Bó bá ṣe jẹ́.
Àwọn aráàlú bínú lu ọlọ́pàá yìí pa nítorí ẹ̀sùn tí kò mọ̀dí rẹ̀. Ní báyìí, olú iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Plateau ti láwọn máa fọwọ́ òfin mú gbogbo àwọn tí wọ́n lọ́wọ́ nínú bí wọ́n ṣe dáwọ́ lu ìǹṣìpẹ̀kìtọ́ ọlọ́pàá kan, Olóògbé Lásárè Jeremiah, tí ń ṣiṣẹ́ pẹ̀lú tẹ̀sán ọlọ́pàá àgbègbè Yankala níjọba ìbílẹ̀ Bassa nípínlẹ̀ Plateau pa. Aláròye gbọ́ wípé ọjọ́ Etí Friday, ọjọ́ 12 oṣù kẹsàn-án ọdún yìí ni àwọn ará ìlú náà ṣèèṣì mú olóògbé náà fún àfúrásì ọ̀daràn, tí wọ́n sì dáwọ́ jọ lù ú pa pátápátá kó tóó di wípé wọ́n mọ̀ wípé kì í ṣe ọ̀daràn. Àwọn ọlọ́pàá ìpínlẹ̀ náà ti láwọn kò ní fọwọ́ yẹpẹrẹ mú ìṣẹ̀lẹ̀ yìí rárá. Alūkkóró iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ ọ̀hún, DSP Alfred Alabo, tó fìdí ìṣẹ̀lẹ̀ ọ̀hún múlẹ̀ fáwọn oníròyìn ìyẹn lọ́jọ́ Etí Friday, ọjọ́ 12 oṣù kẹsàn-án ọdún yìí, sọ wípé olóògbé náà àtàwọn ikọ̀ ọlọ́pàá ọ̀tẹlẹ̀múyẹ́ kan ni wọ́n ń ṣọ́ àfúrásì ọ̀daràn kan, Abu Abdullah, tó ń gbé lágbègbè Kishika nílùú Bassa nípínlẹ̀ Plateau, tí wọ́n ti ń wá láti ọjọ́ pípẹ́ sẹ́yìn báyìí. Bí wọ́n ṣe ti rí àfúrásì ọ̀daràn náà nílùú Binchi ni wọ́n yọ́ kẹ́lẹ́kẹ́lẹ́ tẹ̀lé e lẹ́yìn láti lè fọwọ́ òfin mú un. Ṣùgbọ́n nígbà tí àfúrásì náà mọ̀ wípé àwọn ọlọ́pàá ń yọ́ tẹ̀lé òun lẹ́yìn, ló bá sáré wọ kọ̀rọ̀ kan níbi táwọn èrò pọ̀ sí dáadáa, tó sì fariwo bọnu wípé àwọn ọlọ́pàá náà tí wọn kò wọṣọ ìjọba fẹ́ ṣe òun níjàǹbá ni. Pẹ̀lú ìbínú làwọn ọ̀dọ́ ìlú náà fi kọjú ìjà sáwọn ọlọ́pàá ọ̀hún, tí wọ́n sì lu olóògbé Lásárè Jeremiah pa. Lẹ́yìn tí wọ́n lù ú pa tán ni wọ́n tó mọ̀ wípé irọ́ ni àfúrásì ọ̀daràn náà ń pa, wípé àwọn agbófinró náà fẹ́ ṣe òun níjàǹbá ni. Báwọn ọ̀dọ́ náà ṣe tún kọjú ìjà sí àfúrásì ọ̀daràn nìyẹn, tí wọ́n sì lu òun náà bàjẹ́. Àwọn ọlọ́pàá kan ni wọ́n sáré gbé àwọn méjèèjì lọ sílé ìwòsàn ìjọba kan tí wọ́n ń pè ní Cottage Hospital tó wà lágbègbè Kisaloi níjọba ìbílẹ̀ Bassa nípínlẹ̀ Plateau fún ìtọ́jú. Ṣùgbọ́n àwọn dókítà tí wọ́n bá lẹ́nu iṣẹ́ lọ́jọ́ náà sọ wípé òkú ọkùnrin agbófinró náà ni wọ́n gbé wá. Bẹ́ẹ̀ ni wọ́n ní kí wọ́n máa gbé àfúrásì ọ̀daràn náà lọ sílé ìwòsàn ìjọba kan tí wọ́n ń pè ní Jos University Teaching Hospital. Níbẹ̀ lòun náà sì padà kú sí lásìkò tí wọ́n ń ṣètọ́jú rẹ̀ lọ́wọ́. Ọ̀gá ọlọ́pàá ìpínlẹ̀ náà, CP Emmanuel Olùgbèmíga, bẹnu àtẹ́ lu báwọn ará ìlú náà ṣe ṣe ìdájọ́ ẹsẹ̀kẹsẹ̀ fún olóògbé yìí. Bákan náà ló ṣe ìlérí pé àwọn máa ṣèwádìí nípa ìṣẹ̀lẹ̀ ọ̀hún.
Òṣùpá Aláròye lẹ̀ tí máa mọ̀ bó bá ṣe jẹ́.
Aláròye lẹ̀ tí máa mọ̀ bó bá ṣe jẹ́.